ويدار نعيم ويا بنعيم ويسيرون. اللهم صل
اللهم صل
على محمد وسلم.
على محمد وسلم.
Ẹyọ kan tó kù kí gbogbo wa bá ti wà.
Ẹ̀yà bá tó fi gbogbo ara tiwa lórí ìdúró yìí.
Kájọ wí lórí òró bẹ́ẹ̀.
Kájọ wí lórí ẹ̀rọ bẹ́ẹ̀.
Kí gbogbo oore wa tó ti sùn kó lè nà.
Kí gbogbo orí wa tó ti sùn kó lè náwó padà.
Wọ́n ní Allahumma salli
اللهم صل
ala Muhammadin wa sallim.
على محمد وسلم.
Ẹ má ti jájọ pẹ̀lú jáde àníyàn.
Àwọn ní ká dà ní ọ̀sán àjọ Ọlọ́run. Ẹja bèrè oore ńlá.
Wọ́n lájọ́ tí ànábì Ádámù
Wọ́n lájọ́ tí ànábì Ádámà tí àgbà dé fún wọn.
tí àgbà dé fún tí ò lè dárìn lọ sí Mọ́kà mọ́
Tí wọ́n lè dá ìlọ sílùú Mẹ́kà mọ́.
láti lọ rèé kírun.
Láti lọ rè kírun.
Torí Mọ́kà ní tí máa kírun.
Torí Mẹ́kà ní pé iṣẹ́ Ádámà ti máa ń lọ kírun.
Ànábì Ádámù.
Ànábì Ádámà.
Ànábì Ádámù.
Ànábì Ádámù.
Mọ́kà ní tí máa kírun.
Mẹ́kà ni wọ́n ti máa ń kírun.
Bẹ́ẹ̀ni. Ìlú tí wọ́n sì bí sí ní India.
Ìlú tí wọ́n bí ànábì Ádámà sí ní India.
Àgbàfà tó dìde nínú agboolé náà náà ń pè ní Sheikh Abdulrahman Indi.
Allahu Akbar.
Àbọ̀ oníjẹ́rìjẹ̀lú tí ló náà.
Àwọn oníjẹ́jẹ́ sí làwọn náà.
Òun ló ní jẹ́rìjẹ̀lú tí wọ́n pè ní bí Khasinatul Hawliya.
Allah. Bí a sí nàtòlẹ̀ hàlẹ́ yẹn.
Àfà náà ló ní Sheikh Abdulrahman Indi ló ní.
Allah.
Bí Khasinatul Hawliya olóko Bukada Rahman Badagry.
Allahu Akbar.
Nígbà tágbà wá dé fún Ànábì Adam.
Alayhi salatu wa salam.
Ọlọ́run wá fi orúkọ Ọlọ́run kan mọ Ànábì Adam.
Ọlọ́run fi orúkọ Ọlọ́run kan mọ ànábì Adam.
Pé tó bá ti pè é, yóò máa jẹ́ tọ́jú, yóò máa jẹ́ kánà kò fún un.
Lójú wọn bá ti pé yóò máa jẹ́ kánò kò fún wọn.
Láti India lọ sí
Mẹ́kà.
Ní tí mo fẹ́ lò ń bi ìtàn náà ni pé Ọlọ́run wọlá pé ó rọ̀ lọ́rùn kó ṣe ṣọ́kọ́tì ayé èèyàn tí ò ní mú kú dání.
Allah.
Gbogbo bí ẹnì kọ̀ọ̀kan wo ti débi gíga wa, Ọlọ́run wọlá Ànábì Muhammad.
Ọlọ́run aláàbò Muhammad.
Ọlọ́run ṣe fún wa lónìí.
Ọlọ́run ṣe fún wa lónìí.
Àwọn kan ò dààmú rárá tọ́lọ́run fi kẹ́ wọn, Ọlọ́run má dààmú ẹnì kọ̀ọ̀kan wa. Ayé tí mo wá máa fi dà mí láàmú.
Ayé tí mo wá máa fi dà mí láàmú.
Ayé tí mo wá alábẹ́rẹ́. Ayé tàjọ wá máa fi dà wá láàmú.
Ayé tí mo wá máa fi dà wá láàmú.
Iṣẹ́ ọwọ́ mi máa fi dà mí láàmú. Ẹ wo bọ́lọ̀ ṣe rọrùn
Ayé tí mo wá máa fi dà mí láàmú.
Iṣẹ́ ọwọ́ mi máa fi dà mí láàmú. Àmín.
Ayé tí mo wá máa fi dà mí láàmú.
Ṣáájú dání ẹ̀ bá wọn kàkà fáta àtàwájú. Allahumma salli ala ẹ̀yà ló pẹ̀ yà wá Ọlọ́run ṣàlékún àpọ́nlé gbogbo wa.
سبقنا لك بالقرآن إلى صراط المستقيم وعلى آله حق قدره لازم.
Gbèsè kíkí subhana rabbika rabbil izzati amma yasifun.
والسلام على المرسلين والحمد لله رب العالمين.
Gbèsè ní kíkí.
Bẹ́ẹ̀ni.
Gbèsè ní.
Gbèsè ní kíkí.
Ọlọ́run kẹ́ rẹ̀, àlékún kẹ́, àlékún kẹ́. Tí bá tún ní a máa dá wákàtí kò sì ní ká máa tó lẹ́ẹ̀kọ̀ọ̀kan ọjọ́ tó lọ sí. Àlékún kẹ́, àlékún kẹ́, fani Muhammad.
Sallallahu alaihi wasallam.
Àlékún kẹ́, àlékún kẹ́, Musa Amúlá Tijani.
Radiyallahu ta'ala anhu.
Àlékún kẹ́, Musa Ibrahim.
Radiyallahu ta'ala anhu. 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 Adama Allahu hayatahu. Adama Allahu hayatahu. Radiyallahu ta'ala anhu.
ليسوا سواء.
Gbogbo àwa tá a jọ wá ń jókòó ẹ̀gbọ́n tọ́lọ̀ sọ. Ó ní wọ́n yìí ṣe wọ́n jọra wọn, wọ́n yìí ṣe ẹgbẹ́ ara wọn.
من أهل الكتاب أمة قائمة.
Bí ní alil kitab, àwọn tá a jogún tíra fún yíyún nígbà àwa tá a jọ lọ lé kéwù. Ẹyẹ mọ̀ jà mọ́ wàrà, àlífà, mo yọ̀ǹda.
من أهل الكتاب أمة قائمة.
Torí àwọn obìnrin kí mo kàdá mọ́ àlífà ló máa dìde rẹ̀. Ó ní ummatun qahima. Àwọn tá a jọ lọ lé kéwù, apàdé ń dárù ni, apàdé ń máàdù ni, apàdé ń mọ́ríkàzì ni, Apàdé nulẹ̀ kéwú nínú
أمة قائمة.
Mí ní àlè kìtàbí.
من أهل الكتاب.
Olúwa ni wọ́n ìṣẹ́gbẹ́ ara wọn. Mí ní àlè kìtàbí. Nínú àwọn tó jẹ́ sí pé
أمة قائمة.
Tí gbogbo wọn jẹ́ ìjọ ummatun qahima. Tíjọ wọn dúró òǹkàlùkù láàfà láàyè rẹ̀ máa tún jura wa lọ.
يتلون آيات الله آناء الليل وهم يسجدون.
Àwọn tí wọ́n ju àwọn ẹgbẹ́ wọn lọ.
آيات الله.
Yatluna ayata Allah. Àwọn làwọn tí wọ́n ń pe Ọlọ́run ọba wọn. Àwọn èèyàn ọba tún àyà yẹn sí àyà tó Kùránì pé ṣe bí àwọn tá à ń kà fásitì ni. Kì í ṣe àyà. Tẹ́ bá lọ wọnú tafsirul Qur'an. Wọ́n á máa lo àyà fún àmùsàl fún mìsàl.
Lápèjúwe.
Àpẹẹrẹ wọ́n á máa lo fàpèjúwe. Àyà yẹn fúnra lára rẹ̀ masdarul kalami ni. Ilé ọ̀rọ̀ gangan ni. Yatluna ayata Allah.
آيات الله.
Irú ẹ̀ náà lọ́lọ́ ń lò fún Musa. Pé wákẹ́ wákẹ́ nìkan bí màá fi àyàtàlẹ̀ kúbúra. Pé òun fún Musa ní àyà tó tóbi. Àyà tí wọ́n sọ bẹ́ẹ̀ kì í ṣe àyà pé wọ́n bá ní àyà kàkà àyà fati àyà kò. Ó kọ lóun lọ́lọ́run sọ ẹni tí ń dàkọ́ lọ́run mí ní àná àná àlẹ́ yìí tí ń dàkọ́ lọ́run lóru. Láàkúbà sì máa dàkọ́ lọ́run lóru tí ó dájí. Ọlọ́run ní wọn iṣẹ́ gbé ara wọn. Àwọn àfáà tó jẹ́ pé yẹtìlú na
آيات الله آناء الليل وهم يسجدون.
Àwọn tó jẹ́ sí pé wọ́n máa dákọ́ Ọlọ́run wọn lóru. Àwọn àfáà oníṣúbí irú àwọn tí àwọn bàbá wa láńkó ń ròyìn láti ẹ̀kan náà bàbá wa láfáà tí àjẹ́.
آناء الليل وهم يسجدون.
Tílẹ̀ bá wá mọ́ ẹwọ́ Ọlọ́run ó mọ̀rọ̀ rẹ̀ sọ.
آناء الليل.
Tílẹ̀ bá tún wá mọ́, wọ́n ti dákọ́ Ọlọ́run lóru. Tílẹ̀ bá tún wá mọ́, wọ́n hùn yẹsùdùn, wọ́n tún kírun báwa náà ṣe ń kírun. Wọ́n tún kírun báwa náà ti ń kírun. Tó onídà lẹ́yìn kìyàmù lẹ́yìn wọn tán ti pọ̀ lọ́hùn.
آناء الليل وهم يسجدون يؤمنون بالله واليوم الآخر.
Irú àwọn bẹ́ẹ̀ wọ́n iṣẹ́ gbé ara wọn. Àwọn àfáà tá à ń sọ pé wọ́n iṣẹ́ gbé àfáà lásán yìí. Yu'minuna billah. Wọ́n ní méjì tó pé wọ́n gba kádàrá Ọlọ́run.
يؤمنون بالله.
Bẹ́ẹ̀ yóò bá gbàgbọ́ nu Ọlọ́run kò lè gba kádàrá Ọlọ́run.
يؤمنون بالله.
Ṣé àfáà Yakubu ló tó ọ̀la ń kó pè? Àlùmọ̀kànlá. Àbọ̀n ló tó bàbá wọlá Fátíà pè. Àbọ̀n ló tó Mùkádà Alifatu Hamu pè. Àbọ̀n ló tó Alhaji Ismail pè. Ní ti ń bẹ lára rẹ̀, ẹ́ńjìnì àwọn arúgbó ọjọ́ tí ń bẹ lára tiẹ̀ náà ló pe gbogbo pé ọmọ wa yóò jẹ́ bẹ́ẹ̀ àbí àdúró.
يؤمنون بالله واليوم الآخر.
Kò sí sí nǹkan kan tó jẹ́ orí bẹ́ẹ̀, ó gbà fọlọ́ lára ọ̀gẹ́ ẹ̀.
يؤمنون بالله واليوم الآخر ويأمرون بالمعروف.
Àwọn ẹni Ọlọ́run tá a wá ń sọ yìí, ya'muruna bil ma'ruf, wọ́n á máa para wọn láṣẹ dáadáa.
بالله واليوم الآخر ويأمرون بالمعروف وينهون عن المنكر.
Wọ́n wá máa kọ̀ fún yẹn bí ìwà bàjẹ́. Àwọn súnfí tá a sọ yìí. Lẹ́yìn ìgbà tán ti pààyàn láṣẹ dáadáa pé ẹjẹ́ àjọ ṣe kídímọ́.
وينهون عن المنكر.
Ṣé ẹ̀bí bàbá ẹ̀gbọ́n mọ́ kan mo donate ní fúnmọ́lá àkùkù. Kódà àbá kan pè mí ọ̀rẹ́ Mùkádàmù Alibatu Aliba Nurudeen. Àtàrọ̀ ló ti ń bẹ̀ mí lẹ́nu ká ní pé kì í ṣe Yakubu ni mo máa ń gba prógámù méjì mẹ́ta tí màá dẹ̀ lọ tí màá padà síbẹ̀. Mo sọ fún pé mi ò ní wáṣẹ̀. Wàláhì làbí. Ìrìn bẹ́ẹ̀ ni náà ṣe lè tóbi tó tó lè gbé ní ìyọ̀wọ̀.
وينهون عن المنكر.
Yakubu kí wá ṣe ojúṣàájú. Alibatu ní hamu ní bí wọ́n ti tó yìí. Bí wọn bá ránṣẹ́ pé Yakubu kí n gbọ́ sí Yakubu ò ní lọ kí wọ́n lé. Ó fi sí wọn pé ọ̀gá mi ni wọ́n. Ṣùgbọ́n lọ ṣé omi mo ti pàdé wọn. Ìní gbá ìní gbá ìní gbá fún ìní gbá overthrow. Ẹ wo gbogbo àwa jàmọ́ tó kojú ṣáájú lọ́pọ̀ ń ṣe. Ẹlòmíì ò gbà fún ṣéwù. Ọkàn pé kánsá lè rí pa ṣe ni. Tó o bá gbà fún ṣéwù rẹ tọkàntọkàn, kò sí tí ò ní ránu ayé rẹ ìrọ̀rùn yóò máa jẹ.
ويأمرون بالمعروف وينهون عن المنكر.
Bàbá alábá tí a lè jẹ́rìí ọ̀rọ̀ yìí, yìí máa ń gbọ́dọ̀ wọn, wọn máa ránṣẹ́. Ṣùgbọ́n bàbá gan tó ti wá mọ̀ nù wà wọn pé kán tó lè pé ránṣẹ́ wọn kọ́ pé ọmọ yìí ń mo fẹ́ rí kó wá bá mi ṣe nǹkan báyìí. Kò ní láíláí lọ ọbẹ̀ lẹ́yìn pé á nìkú láò mo ní wá yọjú sí lẹ́yìn ní Yakubu kì í ṣe.
ويأمرون بالمعروف.
Gbogbo ọmọ kí ó tí ò bá ti sojú ṣáájú bí ó ti rí ni mọ́lúdì àkọ́ ni wọ́n ṣe torí báyìí. Àtẹ̀mí, àtọ́lá bájà, àtọ̀lá ńkó, àti gbogbo àwọn tá a ti ń ṣe mọ́lúdì síwájú ẹ̀ bí wá pé báwọn ta lákọ̀ọ́kọ́ ṣe rí.
ويأمرون بالمعروف.
Ọlọ́run ti dọ́ láre, àníyàn rẹ ni o mọ̀ jẹ́ ó ṣe ń.
ويأمرون بالمعروف وينهون عن المنكر.
Ẹ̀yẹ́ bí rẹ̀ ẹ jùlẹ̀ lẹ́fi tí ó sorí rẹ̀ yìí. Nígbà tọ́lọ́run tí wàá fi hàn yẹn mọ́ kó sí lẹ́mìí mọ́, ẹjọ́ máa ṣe tiẹ̀ lọ fọ́lọ́run.
ويسرون في الخيرات وأولئك من الصالحين.
Èyí fi ráńdọ̀kú rẹ̀. Ó ní pé òkú tí mo lè ilmọ̀ nígbà wọn tani ìdádí náà kọ́ wa bí. Àmọ́ ńjọ́ tí wọ́n ń kọ́ wa yẹn mi tèmi sọ fún pé ibi tèmi ò ti gbà kọ́ ni. Òkú tí mo lè ilmọ̀ wọ́n là kù. Kídìmọ̀tà mùsítẹ́fìdì. Náfíà ohun àwọn arúgbó yìí. Wà á dì mú dárísàwù bí akílí àmìdí.
وإذا ما حفظت الشيء أعيده.
Súnmọ́ àkídìwù gáyàtà tákìdí.
ثم ألقه كي تعود إليه وإلى درسه على تأكيد. وإذا ما أمنت منه فواتا فتدبو بعده للشيء جديد.
Fọ́ńtẹ̀dìbù bàdà olùṣe
جديد. تكرار ما تقدم منه.
Ìtìnà bìṣàlẹ̀ àṣàlẹ̀ mọ́sídìí.
ذاكر الناس بالعلوم لتايا. لا تكن
Zakiri nasa, zakiri nasa, bìlẹ̀ olómi lìtàháyà.
لا تكن من أولي النايا من بعيد. إن كتمت العلوم أوصيت حتى
لا تيا جاهلي
وبلي ثم ألجمت في القيامة نارا وتلومت في العذاب
شديد. Ní tí mo fẹ́ tún mọ́ láyà kúrú ìgbọ́gbọ́ àwọn àjẹmọ́ tó wà ń bí ni ó wúlò.
أقدم العلم.
Èmi kì í fẹ́ kéèyàn ó wá sí mọ́ọ̀lì kí wọ́n mọ̀ géènì rẹ wá dúró géènì tá a ti géènì. Yìí sì fẹ́ ṣe wá sí kéèyàn mọ̀ rí pọ́ìntì. Àbá ní ukìdí mọ̀lẹ́ ìlímọ̀. Kídìmọ̀tà mùsítẹ́fìdì. Gbogbo àwa tá a wà lọ́dún àfà. Kódà ẹ̀yin bàbá bàbá tẹ̀yìn òkè ń tẹ̀kàn dúró táwọn àfà. Dúró tí ò ń ṣe kídímọ́ nu. Ṣe kídímọ́ lọ́dọ̀ rẹ̀. Ní kídímọ́ tí ó ṣe àǹfààní fún ọ tó lè fọwọ́ sọ̀yà pé Ọlọ́run wọlá pé mo dúró ti àfà lágbájá báyìí ṣáyé ọmọ mi.
أقدم العلم خدمة المستفيد.
Lóòótọ́ àwọn èèyàn pọ̀ mọ́sálásí tí ń ṣàdúrà tí ń kírun bẹ̀. Ṣùgbọ́n àwọn kan bẹ tàdúrà wọn ò ní gbà nù wọn. Torí gbogbo ẹni tó bá ti gbé kòtò bànújẹ́ fàáfàá kan. Ìjọ tá a bá náà bá ti ń ronú pé lágbájá báyìí ló sì báyé mi jẹ́nu àwọn jàmọ́ mi. Ayé ọmọ tẹnu ló lè.
أقدم العلم خدمة المستفيد.
Ọ̀rọ̀ bàbá lóògùn àbá lólùgbò nǹkan káfí yún lẹ̀. Àlùkùránì ti ń bẹ lára àbá ní mọ́ jà fàáfàá. Àbá ní ikú kìdímọ̀lẹ̀ ìlmà, kúkú dìmọ̀lẹ̀ ìlmà. Ṣé kídímọ̀?
خدمة المستفيد.
Kídímọ̀ tó fẹ́ ṣe yìí, àbá rẹ tó fẹ́ sìn, ọ̀gá rẹ tó fẹ́ lọ kọ́ṣẹ́ lọ́dọ̀ rẹ̀. Ṣé kídímọ̀ lọ́dọ̀ rẹ̀? Àlìmùsítẹ̀fìdà lẹ́yìn tí wọ́n múra lára rẹ̀ ó ṣe pẹ̀lú pé ó ṣàǹfààní níbẹ̀. Má lọ ṣe kídímọ̀, má lọ ọ̀dọ̀ ṣéwù láti lọ wọ láìfi rẹ̀. Wọ́n ní ṣéwù ti níyàwó kẹrin, ó tiẹ̀ wá lágbára fáwọn ṣéwù yìí. Wọ́n ní ṣéwù gbogbo ewu wàhálà alẹ́ ayé tiẹ̀ ń bí yín.
أقدم العلم خدمة المستفيد.
Èló làbá ní ẹbí wàlímọ̀ náà làbá ń ṣe tí fi ń jẹun, ó tún wá ń kọ́lé dẹ́kìnì kí wàhálà alẹ́ ayé tiẹ̀ jí ó pọ̀. Òkìdí
من العلم خدمة المستفيد وعدم الدرس بأكل عميد.
Níjẹ́ náà ẹ mọ̀ pé ìlímọ̀ làwọn pè fún wa. Ẹyin gbogbo tí ń jẹ́ ìlímọ̀ pátá láyé ká lọ ṣe bímọ lọ́dọ̀ sí òun abẹ́kẹ́kọ̀ọ́ ní ìmọ̀ lónà. Gbogbo wa pátá tá a bá fẹ́ sìn, ìwọ tó lọ ń dá lọ́lá tó wà ládùúgbò kan, wá mọ́sálásí ń bẹ̀. Dúró ti àwọn ẹni Ọlọ́run tó bá wà ní mọ́sálásí náà, káyé tiẹ̀ náà lè dá.
أقدم العلم خدمة المستفيد.
Mọ́lá àbúrò wa fẹ́ rí ẹ̀sẹ̀ ó ti ṣe kí ní mọ́lẹ̀ tó ṣàǹfààní. Wà á dín mọ̀dárísà o.
بأكل عميد.
Àwọn ẹ̀kọ́ tó wá kọ́ bó ṣe ń ṣe kíni mọ́ lọ.
Tọ́jú rẹ̀ sọ́wọ́ ẹ̀.
وأدم درسه.
Òun tún ní lọ́kì ó kẹ́kọ̀ọ́ jà wá lọ. Òun ti wà ń bi ìyàwó àfa rẹ̀ àtàfà rẹ̀ tí ń jà rí tó mọ bọ́n ṣe yanjú ẹ̀. Àwọn òrírí. Òun ti wà ní àárín àwọn oníyàwó méjì rí tó mọ bọ́n ṣe yanjú ẹ̀. Òun ti wà láàrin ọmọ kí wọ́n tàfà kan jọ jà rí tó mọ bọ́n ṣe yanjú ẹ̀. Ìwọ náà ti wá bọ́nu ayé báyìí.
وأدم درسه بأكل حميد.
Àwọn nǹkan tó wá kọ́ yẹn, ádìmú dẹ́sà omi akílẹ̀ àmì. Àwọn ẹ̀kọ́ tó kọ́ ń fi sí ọpọlọ rẹ, má gbàgbé rẹ̀ kí wọ́n náà má bàa tẹ̀lé síbi táwọn ọ̀gá rẹ̀ ṣubú sí.
وإذا ما حفظت الشيء أعيده.
Wọ́n ìlànà àbísítà ṣé àìdìwù. Tó o bá ti rí nǹkan kan gbámú nínú ẹ̀kọ́ ayé, àbí gbogbo àwa tá a dé èèyàn láyé, tá a bá ti rí nǹkan kan gbámú nínú ẹ̀kọ́ ayé tí nǹkan kan kọ́ wa ní lẹ́sìn, bóyá lẹ́sìn yẹn wá látara ìyàwó, àbó wá látara ọkọ, àbó wá látara aládùúgbò wa, àbó wá níbi iṣẹ́ wa, ìsídà àbọ̀ yóò lé àbọ̀rọ̀, bóyá mistake ló ṣe náà ní òda tó o sì ṣe correction ara rẹ, di mistake yẹn mú torí kó má bàa tún ṣe ń jọ mi.
وإذا ما حفظت الشيء أعيده.
Ìdí mò ń sọ ìtọ́pìkì ọ̀rọ̀ mi ní kọ́kọ́rọ́ àṣeyọrí orin ìsìn òbí tu.
وإذا ما حفظت الشيء أعيده.
Méje náà ni. Méje ní kọ́kọ́rọ́ àṣeyọrí. Méje oníkọ́kọ́rọ́ àṣeyọrí. Àkọ́kọ́ ń bẹ̀ ni pé wá ẹni tó máa sìn. Gbogbo ẹni tí ò bá lọ́gàá láyé, ò kọ́ṣẹ́ ọwọ́, ò lọ skul, ò kéwú, èyí ò lè jẹ́ èèyàn láyé. Tó o bá wá dọ́dọ̀ ẹni tó fẹ́ sìn yẹn, submit ara rẹ fún totally, ìyún ní alimustefin ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Submit ara rẹ fún fully. Mọ́ rí pé kò tó ẹ lọ́jọ́ orí, mọ́ rí pé kò sanra tó ọ, mọ́ tún rí nǹkan kan mọ́, mọ́ rí pé ò sanra tó ọ, mọ́ rí pé ò mọ kí ó tó ọ, mọ́ rí pé ò lóhùn tó ọ, túra rẹ lẹ̀ fún enínú.
وإذا ما حفظت الشيء أعيده.
Súnmọ́ wá àdìwù dárísàwù bí akílẹ̀ amid mo tún padà sókè. Kọ́kọ́rọ́ kejì nínú kọ́kọ́rọ́ àṣeyọrí ní gbogbo tá a bá kọ́ láyé, ká dì í mú sọ́wọ́ àlàáfíà, ká kàn mọ́ gbọ́rọ̀ lásán kó dẹ̀ tó disappear lẹ́nu wa bẹ́ẹ̀. Èyí tó jẹ́ ẹ̀kọ́ tá a bá kọ́, ẹ jẹ́ á dì í mú sọ́wọ́ torí ijọ́ tá a bá fẹ́ lò.
ثم أكده غاية تأكيد.
Wá ìdámá àfíìsítà ṣe
وإذا ما حفظت الشيء أعيده.
Wá ìdámá àfíìsítà ṣe àìdíwù. Ẹlẹ́nkẹta nu kọ́kọ́rọ́ àṣeyọrí, ó ní pé gbogbo lẹ́sìn tá a bá kọ́ láyé ká mọ̀ drop ẹ̀.
حفظت الشيء أعيده.
Kárí pa tọ́jú rẹ̀ pamọ́ àìdíwù. Àfi kọ́ síbi kan tó lágbára.
ثم أكده غاية تأكيد.
Gbogbo ẹ̀kọ́ tá a bá sì kọ́, àkídìwù gáyà tàtàkì, a lè lu ẹ̀kọ́ tó ń jọ kan, á wàá tọ́jú ẹ̀ síbi tó dáa tá a ti ní gbàgbé rẹ̀.
ثم ألقه كي تعرض إليه.
A bá ní ìtọ́jú tó wá tọ́jú mímọ̀ rẹ pamọ́.
ألقه
Níta údà ilé yìí, níta údà Tọ́jú ẹ̀kọ́ rẹ síbi tó ti lè lọ mú lò padà.
إليه. ثم ألقه كي تعرض إليه.
Ibi tí ó ti wúlò fún ọ. Ìtumọ̀ rẹ̀ ni pé tọ́jú ẹ̀kọ́ rẹ síbi tó jẹ́ pọ́wọ́ rí ó ti tó tó bá fẹ́ wò ó. Gbogbo dáadáa tó o bá ṣe bá àpá rẹ, ó máa padà dá padà sọ́dọ̀ rẹ ní kíkẹ́ ó tún wa nu.
ثم ألقه كي تعرض إليه وإلى درسه على تأكيد.
Àbá ní tó bá sì ń bẹ lọ́dọ̀ ọ̀gá kan, àbọ̀dọ̀ ṣéwù kan, àbí mọ́ṣáláṣí kan, tó bá lọ bẹ̀, tó bá lọ bẹ̀ ní kò rán.
على تأكيد. وإلى درست درس على تأكيد. وإلى درسه على تأكيد.
Wáyé lá dárísàwú alàtàkì. Nígbà tó lọ kírun mọ́ṣáláṣí, tó wá ń ṣọ́ àti wọlé àbá tó ń ṣọ́ àti jáde rẹ̀, kí n tiẹ̀ pẹ̀lú tiẹ̀. Tó fẹ́ kó bàtà bá lọ ni àbáṣọ rẹ̀ ló fẹ́ jíká. Wá wọ mọ́ṣáláṣí ó dọ̀dọ̀ ṣéwù kan ló wá ń wo pé ìparí ilé rẹ̀, ó kan lé rẹ̀ kú láàbọ̀, èwo ni wọ́n parí.
Obìnrin ló sì rẹ̀ ti tó ń gbé.
Obìnrin ló sì láti ibi tó ń gbé ẹ̀sìn alábẹ́rẹ́.
Ó jẹ́ màlè.
Ẹ́ níta bá bá lọ ní kẹjẹ aràn mọ́ sọ gbèsè ayé aláyé tó bá ń da fọ́rẹ̀ rẹ̀ gbà kọ́ lọ́nà òpin tiẹ̀ bẹ́ẹ̀ má bínú rẹ̀.
Obìnrin ló rẹ̀
Tó bá ń sáré pé bó ló ti da fún ó kàn kú sórí ibi tó ti ń sáré ni. Gbà fọ́lọ̀ lára ẹ̀dẹ́ ẹgbẹ́ rẹ̀. Ọ̀tọ̀ọ̀tọ̀ la yàn pín. Àjọ wáyé bákan náà. Àlejò ló bákan náà. Àtìlẹ́jọ́ lọ bákan náà. Gbogbo àwọn àbá tá à ń sọ̀rọ̀ látàárọ̀ sí là ń gbádùn. Tábà tún gbé bàbá ọ̀la ń kó sí pé káwọn náà tún ṣàdúrà, bàbá wa ọlá tí àgbé káwọn náà tún ṣàdúrà, bàbá tún gbádùn wọn, ọ̀tọ̀ọ̀tọ̀ ní ọ̀nà gbà.
وإلى درسه على تأكيد. وإذا ما أمنت منه فواتا.
Àbá ní tó bá ti kọ́ ọkọ̀ Ọlọ́run tó tẹ́ ọ Síbi tí ò ti ní bàjẹ́, tó o ti kó ẹ̀kọ́ tó tẹ́ ọ lọ́rùn, tó o tọ́jú rẹ̀ síbi tí ò ti ní bàjẹ́. Ní àmì tàmí ní fàwọn àtà tó o bá ti kọ́ ìmọ̀ tí mọ̀ ti dán ọ lójú, tó tọkàn rẹ̀ balẹ̀ lórí rẹ̀ pé mo ti sa tẹ̀síwá ilé, mo ti sa débi tó lámì, mo ti sa lẹ̀tífù tó pọ̀, mo ti sa hámù tó pọ̀, mo ti sa fátíà tó pọ̀. Fáńtẹ̀dì
Yóò bá dà ó lè ṣe ìjáde.
Tún tẹ̀síwájú fún nǹkan míì nínú ọkọ̀ Ọlọ́run. Mọ́ dúró. Tún tẹ̀síwájú, tún wà máa padà lọ síbẹ̀ nígbà kọ̀ọ̀kan.
Máa tẹ̀kírárì.
Mọ́ sọ pé mo ti sa fátíà rí òsá mọ́. Mọ́ sọ pé òkà kí ó mọ́. Máa tọ́ tíra àwọn tíra wọlé ìdarí wo ti tání ìdarí wo ti sáìsà ìdarí wo látà òjì tání àtà òjì sáìsà àtà òjì tuntun ká.
Máa tẹ̀kírárì. Máa taqaddama minhu.
Ìtò jẹ́ kí àwọn àfọ̀ jábọ́. Mo bèèrè lọ́wọ́ bàbá Fọlọ́n sọ́fà gbàǹjọ kan.
Radiyallahu ta'ala anhu.
Mo ní mo gba àwọn àfáà tí ó pọ̀ jù tí mo máa ń rí, ó máa ń dá fún wọn láàrin 10, 15 years tí wọ́n máa ń bàjẹ́ padà. Kí ló fà á? Bàbá ní nǹkan márùn-ún ló fà á. Ní kàbí mẹ́ta ń bẹ̀ torí ìfẹ́ dáhùn àgbà àgbà. Tọ́ ẹ ṣeun sà. Bàbá lálá kọ̀ọ̀kan tó fà á ni pé ilmuhu bima khuliqa lahu. Ó ṣeé ṣe kẹ́ni mọ̀mọ́ tó wá ṣe. Ó lè rí iṣẹ́ yẹn bíi fọ́ọ̀n. Ẹlòmíì rí iṣẹ́ àfáà bíi fọ́ọ̀n pé àfáàjì ní iṣẹ́ àfáà náà. Ẹ wo, ẹ wo, bàbá ọlá fátíà lè jẹ́rìí, ọ̀làǹkó lè jẹ́rìí, èmi lè jẹ́rìí. Ṣé à ń pẹ́ kúndò tí egbò àjọ dé sí ibi ká sọ̀rọ̀ yìí? Àdébòmí yóò sọ àwọn ẹgbẹ̀gbẹ̀ ní gbà wọlé. Ọ̀rọ̀ yóò fẹ́ gbé yẹn mi. Èyàn wà lọ máa fagídí àti agbára pé ah, ibi tí mo dé yìí, ìgbọ́dọ̀ padà ẹ̀yìn màá fi máa lọ wájú ó yẹ máa kó tí
Máa tẹ̀kírárì. Máa taqaddama minhu.
Tábà ní tábà bá dóde tó ní ibo tí ẹni ti bẹ̀rẹ̀ ìmọ̀ ibi tí ìbá ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ fẹ́ gbè mí. Kó tó píkì ara ẹ̀ padà. Bàbá nìkan alákọ̀ọ́kọ́ nù. Ìtumọ̀ rẹ̀ ni pé ìtí ń ṣe tẹ́lẹ̀ tí ò ṣe mọ́ ló fà sẹ́yìn. Nígbà tí ò mọ bọ́ ilmu wú bímọ nǹkan láwù, nígbà tí ò mọ tọ́nà ti torí ẹ̀ gbóhùn dìde. Kò mọ tó wáyé wá ṣe. Bàbá lé nínú gbogbo ẹni tẹ́ bá rí tó lówó tọ́lọ̀ ń gbowó lọ́wọ́ ẹ̀. Bàbá lẹ́lẹ̀ kejì báwa tá a já fà. Òun ni kéèyàn ti àti kékeré fi obìnrin sẹ́lé. Ọmọ 40 years, 35 years, 45 years, 50 years, ìyàwó márùn-ún, ìyàwó mẹ́rin, mẹ́fà kò lè sóríire. Bàbá fọlọ́n sọ́fà àgbà ló sọ bẹ́ẹ̀ fún mi. A sì rìkọ́ọ̀dù rẹ̀, ìwọ náà ló mú késẹ̀ tí ó dání fún mi. Bàbá ní gbogbo àfáà tó bá bobìnrin sẹ́lẹ̀, ó mọ bí báńdì rẹ̀ nígbà tí fẹ́ kan tó ti jọ sí wèrè pẹ̀lú ara wọn, ò gbọ́dọ̀ fẹ́ bímọ tí ó fi tó èjì pa. Mójútó lé ayé rẹ̀. Bẹ́ẹ̀ bá rí torí pé bó o ṣe ń tú sára wọn, àlùbáríkà tiẹ̀ ni wọ́n ń tú jáde. Inú rẹ̀ ó máa dùn pé wọ́n gbà fún ọ. Inú tọ́lọ́ ó sì máa dùn pé tiẹ̀ ń bàjẹ́ bọ̀. Bàbá ní kejì. Ìyún náà tó ẹja ká.
Máa tẹ̀kírárì. Máa taqaddama minhu.
Ẹlẹ́nkẹta wá ní tẹ̀kíráàrù máa ń takọ̀ ọ̀dà màmí nìyí. Nígbà wo bá ga tán, gbogbo àwọn tó ga látara wọn, mọ́ gbàgbé wọn o.
Ìtìnà bìṣẹ́ni.
Ìṣáàní.
Ìtìnà bìṣẹ́ni àzàlmásídì.
Bàbá ní ìmọ̀ bẹ̀ wọ́n wò tó o bá gbàgbé wọn ní òjò ọmọ lékún. Ìtìná abiṣáàní àṣàlùmọ̀sí.
Masidi zákìrì nasa bilulumi litaya.
Gbogbo ẹni tó bá nímọ̀ láyé tí ò bá yàn. Ẹ̀gbọ́n tá a bá ní oṣù
Zákìrì nasa.
Máa ìwọ náà try láti páàsì ìmọ̀ rẹ sáré lórí.
Zákìrì nasa.
Máa rán àwọn èèyàn létí ń pa tí wọn náà mọ̀. Ìtumọ̀ rẹ̀ ní pé
Bilulumi litaya.
Ìwọ tó jẹ́ àfáà tó lọ lé kí wọ́n ọdún 8. Wàhálà mi yẹ sí dára ọ̀gá rẹ̀ tó ṣe nǹkan mímọ́ lẹ́yìn rẹ̀ ló jáde kíwúlẹ̀. Ìyún náà tó wà.
Zákìrì nasa bilulumi litaya. La takun min ulil nuhaya biba'idi.
Àbá ní má kọ̀ fáwọn èèyàn láti páàsì tọ́lọ́ ń bún ọ lẹ́bùn sára tiwọn náà.
Má làwọn mímọ́.
Má làwọn mímọ̀ rẹ̀ ṣe.
In katamta al-uluma usita hatta.
Gbogbo ẹni tó bá ṣàwọn tọ́lọ́ fún ọ, àṣírí lọ́lọ́ fún ọ ni. Kí ó lo mọ̀ dáadáa ni, iṣẹ́ ọwọ́ lo mọ̀ dáadáa ni, àbí bí tí wọ́n ti ń wọ skul, ìwọ ọmọ bẹ́yẹn ṣe lè wọ́ọ̀kì èèyàn tí ó fi wọ yunifásitì. Tó o bá tọ́jú rẹ̀ pamọ́ kò ní fi ṣoore fún yàn. Òun sí ìta àtà, ìmọ̀ wọn padà mọ tán lára tiẹ̀ náà, ó mọ gbàgbé rẹ̀ díẹ̀díẹ̀.
Látara gẹ̀ẹ́njà ilé wọ́bọ̀lìdì.
Títí tí wọ́n náà fi da láìmọ̀ kan gbogbo ẹ bá tọ́jú tó mọ̀ tó lè fi ṣàǹfààní fún yàn tí ò kọ́ yàn, òun náà padà gbàgbé rẹ̀.